Oya, who dey sue? Who dey sue? Who dey breathe? Desmond Elliott aṣọ́ọ̀lẹ̀. Desmond Elliott aṣọ́ọ̀lẹ̀. Ẹ̀ẹ́, àṣé àwọn tó máa ń káwọn èèyàn máa sọ̀rọ̀ nípa yín, àṣé àwọn náà fún yín láyé jẹ. Àwọn ga o. Desmond idiot, ó sáré kàbàkàbàkàbàkàbà, ó sáré lọ sí TVC. Ẹ gbà mí o, ẹ gbà mí, Yorùbá Wuyì fẹ́ pa mí o. Desmond Elliott, chairman, my honourable Tuale. Desmond Elliott, come over. Mi ò lé ẹ, má wulẹ̀ sá. Honourable ni ẹ, ọmọ ọ̀dọ̀ lèmi nílùú òyìnbó. Mi ò lé ẹ. Kí ló ń sá kíjokíjo fún? Mo ló ń sá lọ? Má wulẹ̀ sá. Desmond idiot. Ah, okay, sorry sir. No, my honourable Desmond Elliott. Why are you shouting? Why are you sweating? Desmond Elliott, kí ló ń jẹ láyà? Fọkàn ẹ balẹ̀. I am not your enemy. Jẹ́ kí ọkàn ẹ wálẹ̀. Mi ń ṣọ̀tá ẹ̀. I just want the best for my people. Ṣé nǹkan tí ẹ bá ní ìkà 10, ó máa fi mẹ́sàn-án ṣera ẹ̀. Ẹ lé wa sẹ́yìn odi torí pé ẹ tún lù ṣe làwa ṣe sáwá sẹ́yìn odi. Ẹ̀yin odi tàwa náà, ẹ tún tẹ́tí wa ká má wálé, à wálé. Àmọ́ àwọn bíbí yìí, àmọ́ láti bíbí yìí láti mọ máa sọ fún àgbáyé gbogbo ohun tẹ́ ẹ ṣe tó dáa àti tí ò dáa. Desmond Elliott, why are you scared? Ó dàbí pé ẹ gbọ́. Ẹ wo show mi tí mo ṣe fún Desmond Elliott níjẹta. Ó ti di jẹrin lẹ́nu. Desmond Elliott ó sáré kàbàkàbàkàbà, ó sá lọ sí TVC. Ẹ bá àwọn ladies, àwọn fine ladies yẹn tó máa ṣe your views. Ó ti pé gbàjarè, ẹ gbà mí o, Yorùbá Wuyì fẹ́ pa mí o. Ó ti ké gbàjarè lọ bá wọn. This is the way politics should be. The power should belong to àwọn aráàlú, not ẹ̀yin olóṣèlú. You are there to represent us. A yàn yín síbẹ̀ ni láti lọ ṣàṣojú wa. Tẹ́ bá ti wá dé ọ́fíìsì báyìí, House of Rep, House of Assembly, agbádá òfò lẹ́yìn máa dà káàkiri. Agbádá ìyà, fìlà àdánù tí ò ní báyìí wá sáyé ijọ́ mi lẹ́ẹ̀ máa dé káàkiri. We need to speak the truth. A yàn yín síbẹ̀ ni nà. Owó tẹ́ bá ní fáráàlú, owó aráàlú ni, kò ń ṣòwò tiyín. Okay, yìí ò mọ̀. Okay. Èyí ni March 16. Mo treat the case Desmond Elliott. Yeah, oh, ah. First of all, introduction. Fún ògbẹ́ni tẹ́ bá mọ̀ Desmond Elliott, chairman wa ní Sùúrùlérè ni. My honourable Tuale sir. Àwọn ni wọ́n ṣe Pákó Bridge. Pákó Bridge tí mo ṣó, ojú wọn lẹ́ ń wò yẹn. Àwọn yẹn lẹ́gbẹ̀ẹ́ mi, chairman orí Pákó Bridge. Òun ló ṣe Pákó Bridge fáwọn ará Sùúrùlérè. Because nobody is saying anything. Ó lè rìn káàkiri kó free. No. It's unacceptable. A máa sọ̀rọ̀. A ní sọ̀rọ̀ bá wọn kí ipò má gbogbo lẹ́nu. Tí gbogbo bá dákẹ́ tà bá sọ̀rọ̀, ẹ ní mọ̀ pé nǹkan tẹ̀ ń ṣe ò dáa. And ta ló sọ fún ẹ pé wọn wá gbọ́ Yorùbá Wuyì? Ta ló mú ẹ? You want relevant, èmi fẹ́ relevant. Ó sá lọ sí TVC àbí ó sá lọ sí TVC nísìn? Ó lẹ́wọ̀n lẹ́gbẹ̀ẹ́ mi yẹn ní TVC. Ó lọ bẹ̀bẹ̀. You are calling us children. Ní 2020. You are our children. When I see the comment, our children. Now, ó tẹ̀yẹ pé ó ṣe ń fi rọ́ọ̀bù rọ́ náà ni, you still lie. Pé you are attacking on emotion. Emotion. Emotion tó mú ẹ lè ka comment. Wípé the children are disrespecting the elders. But the emotion yẹn ò sọ fún ẹ pé àwọn tí wọ́n pa ní Lekki toll gate yẹn, ọmọ àwọn kan ni. Àwọn tí wọ́n pa ọkọ wọn, boyfriend wọn, girlfriend wọn, classmate wọn, schoolmate wọn, workmate wọn, even àwọn tí ẹlòmíì tẹ́ pé ò tiẹ̀ mọ̀ tó pé eléyà àtọmọ lágbájá tí wọ́n pa wọ́n, and you don't want people to speak.
And the children, as I when I see the children, the children are cursing, insulting. Orí ẹ̀ tó dàbí síìtì ọ̀kadà yẹn, wọn ò tí ì bu ẹ̀. Tìbí wọn náà sọ ní ẹ àwọn èèyàn tó bá lọ láàrin ìlú, àwọn èèyàn máa ń bú ẹ. Man, àwọn èèyàn máa bú ẹ. If you can look us like this and call us children, Grandpa Desmond, Desmond, Grandpa Desmond Elliot, nfẹ́ pé ní idiot mọ́, torí ó ti lọ bẹ̀bẹ̀. Èmi ò kí ń ṣọ̀tá ẹ̀. Ẹ̀bẹ̀ tó lọ bẹ̀ is up to àwọn aráàlú bóyá kí wọ́n dìbò fún ẹ àbí kán má dìbò fún ẹ. Tán bá dìbò fún ẹ, àwọn náà mọ̀. Tí wọ́n bá dìbò fún ẹ, àwọn náà mọ̀. Tán bá dìbò fún ẹ, tó bá wọlé, ọpọlọ máa wọ orí ẹ. Ẹ mo treat case ẹ pẹ̀lú Pákó Bridge tó ṣe níjẹrin, sá lọ sí TVC lẹ́nìí lánàá lọ́ní 15 ó ti dẹ̀ ní. Tó bá yẹ pẹ̀lú mìíràn ni wọ́n dìbò fún, tó bá padà lulẹ̀, ẹlòmíì tó dìbò fún yẹn á yára ẹ̀ ní sense. Ibi tí wọ́n ti lulẹ̀ yẹn, òun ò ní fẹ́ lulẹ̀ ńbẹ̀. Yes, this is the time tó máa sún ọjà wa, a máa dìde sí yín lọ́rùn, a máa tátọ́ sí yín lọ́rùn. N tó wà nílẹ̀ Nàìjíríà ó tó pín. Gbogbo tó wà nílẹ̀ Nàìjíríà ó tó fi ṣe ọkàn. Desmond Elliot, let me ask you one thing. Yàwá súnmọ́ bíbí, súnmọ́ bí, kí ló dé tó ń bẹ̀rù? Ṣe máa gé ẹjẹ ni? Yorùbá wì mí ní gé ṣe máa súnmọ́ bí. Desmond Elliot gbé kó súnmọ́ kọ́ ara ẹ̀, súnmọ́ bíbí chair, máa honorable chair, súnmọ́ bí. Jẹ́ bèrè àwọn question kan lọ́wọ́ ẹ̀. Fídíò ìyàwó ẹ̀ máa keep ẹ̀, máa ṣí ẹ̀ káàkiri o. Wọ́n ṣí ẹ̀ tí bí ló ṣe kàn ẹ́, eléyìí náà máa tún kàn ẹ́ lára. Wọ́n máa tún ṣí eléyìí náà tún kàn ẹ́ lára. Jẹ́ ń bí ẹ́ láwọn questions kan. Ọdún 4 tó lò ní Sùúrùlérè, because ó sọ pé ó ti lo 8 years ní òṣèlú. First ọdún 4 tí wọ́n nominate ẹ̀, tari ẹ̀ as youth, ṣòpó ní tíátà nìyẹn, ẹ jẹ́ kó ṣe, tari ẹ̀ pé kó lọ represent youth. First ọdún 4, Desmond, scholarship mélòó fáwọn ará Sùúrùlérè? Àfikún wàtà kó máa sòyìnbó, èèbó ni, èèbó ni, bí ẹni pé British lẹ ti ń jẹ councillor, lẹ ti ń jẹ chairman. Ṣé àwọn British, àwọn British kó ló lọ represent ní house ni? Èèbó ni. Sọ fún mi, scholarship mélòó ló fún àwọn Sùúrùlérè? Òde public school mélòó ló kọ́ sí Sùúrùlérè in your 4 years? Kò tiẹ̀ wá kan pákó mọ́lẹ̀, kò fi lálẹ́ ọ̀nà ráǹdí ẹ̀, kó máa ka school nínú ẹ̀. Ǹjẹ́ ó ṣe? Ó ṣe. Ó yá, clinic mélòó ló kọ́ láàrin 4 years ẹ̀? Kò tẹ̀ wá tó block pọ̀, ó yẹ bá mi ṣe bí two bí six classroom, káwọn kan máa bá fi kọ́tìnì dá, káwọn kan máa dáná bí, káwọn kan máa bímọ bí, káwọn kan máa gbògùn bí, káwọn máa túṣ àwọn èèyàn kan bí. Ǹjẹ́ ó ṣe? Ó ṣe. Agbádá òfò lẹ́ ń wọ̀ kiri, ẹ̀dàgbà ẹ̀wọ̀ agbádá òfò, ẹ̀dẹ́ fìlà àyà, ẹ máa wá rìn kiri, ẹ máa wá sòyìnbó. Desmond idiot, ah sorry, Desmond Elliot, ayùn ẹ síbẹ̀ kò lọ aṣojú wa ni. Ǹjẹ́ o ṣaṣojú wa? Ṣé o ṣe aṣojú wa? Mo ń bí ẹ̀ náà. Tó bá lulẹ̀ next time, orí àpé ẹni tó bá wọbẹ̀ á ti ara ẹ̀ kọ́gbọ́n, á fi ẹ́ ṣe àríkọ́gbọ́n, kò ní fi ẹ́ ṣe àríkọ́ṣe, torí òun náà ò ní fẹ́ lulẹ̀. Tó bá wá bẹ́ẹ̀ ṣe, it depends on àwọn aráàlú. Tó bá tún yún ẹ padà, orí à pé. This is how it's supposed to be. A gbọ́dọ̀ gbà kẹ́nìkan pa ohun mọ́ wa lẹ́nu. We must be creating awareness. Awareness yẹn kó máa lọ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀. A ní fi yín lọ́rùn sílẹ̀. Yes, enough of embarrassment tá à ń rí níta, outside the country. Ah, bí tá a dé yìí, a ní fi yín lọ́rùn lẹ̀. Ẹ̀yin ò ní fi, àwa náà ò ní gbà. Ẹ ní ṣe ìran kan o. Wàláì, lọ́lá ọba adẹ́dà aṣẹ̀dá, kò sí ní tẹ́ máa ṣe láburú fún wa tó máa ràn wá. Àfi tó bá fẹ́, tó bá ṣe, tó bá fẹ́ fi orí ẹ̀ gbé táyà tọmọ tọkọtọmọ lójijì ló kù. Kí ló ń ṣe yín? Kí lẹ̀ ń gbé tẹ̀ ń gbé? This is how politics should be. There must be challenges. A máa challenge yín, ẹ má dára yín láàmú. A ní challenge yín kẹ, kí lẹ gbé mi? Ojú wa ti là, everybody ti rí tó ń lọ.
A ní challenge yín. A máa challenge yín. A máa ń tàbá nígbà lólówó tálíkà láti máa kọ̀. 2023 election. Àwọn tó kọrin pé 2023, if you like, no come. You go see me there. If you like, no come. Yes, we don't see ourselves here. Anybody wey no come, make you sit down for in house. We dey here. Jùmọ̀kẹ́, àwọn fine ladies mi àti àjíyá yẹn. Jùmọ̀kẹ́, gbogbo yín, ẹ kú àbójúbà Desmond Elliott. Desmond Elliott wà láì. Àṣé ò le. Àṣé ò le. Àṣé àwọn tí wọ́n ní ká má sọ̀rọ̀ sí yín, ẹ máa respect wọn. Àṣé àwọn náà fún yín láyé jẹ. Gbogbo wa ló máa bó. Ó máa ṣojú wa. Wàláì. Gbogbo wa máa bó. A máa ṣàlàyé fúnra wa bó ṣe ń lọ. Bó ló sá kiri, bó ló sá lọ, Desmond Elliott? Tell me, where are you running to? Where are you running to? Yorùbá Wuyi. I don carry Desmond Elliott go where you no know. Desmond Elliott, I don carry you go where you no know. Yes. Ó sá kàbàkàbàkàbà. Ó ní ẹ gbà mí o, ẹ gbà mí o. Yorùbá Wuyi fẹ́ pa mí o, wọ́n náà come rescue me o. Desmond Elliott. Àṣé ò le. My honourable Tuale Surulere chairman. Honourable. Ajá mi yóò gbé, ẹ̀mí yóò gbé, ẹ̀mí yóò gbé, ẹ̀mí yóò gbé o. Desmond Elliott. Èyí ò tí follow mi. Ẹ lè mọ ìjẹ́rìí mo treat case Desmond Elliott. Ẹ mọ Desmond Elliott. Ah, tó pẹ́ ẹ follow mi ni. Àwọn ni chairman wa. Surulere chairman tí wọ́n ṣe pákó bridge. Àwọn ilẹ̀ òun lẹ́gbẹ̀ẹ́ mi yẹn. Chairman. Surulere constituency. Ṣé constituency àbí constituency ni? Desmond Charlie. Àwọn nìyẹn chairman tó ṣe pákó bridge fún wa nìyẹn. Wọ́n ní ká má sọ̀rọ̀ sí i, àṣẹ ní sọ̀rọ̀, a máa sọ̀rọ̀ ẹ̀ ní ṣe anything. Wàláì, this is how politics must be. This is how politics should be. Politics ò lè máa jẹ́ bed of the roses fún yín every time. Ẹ kàn máa wà ká débẹ̀, ẹ gbé fìlà òṣì, agbádá òfò. Ẹ máa ṣe bí olóòní. Bí ẹni pé ẹ tó bá ti débẹ̀, ẹ̀yin ni pa Ọlọ́run ọba. Owó tó wà nílẹ̀ ní Nàìjíríà ó tó pín. Wàláì, àwọn tí wọn ò mọ̀ ni wọn ò mọ̀. Àwa tá a mọ̀ mọ̀. Àwọn sakọ̀sáré ṣe ṣó lórí yín náà ni o. Ìwọ tó ń wo mi tó ní ta ló ń gbé ẹ, ó fẹ́ wà relevant, ta ló ń sọ, ta ló ń gbé Yorùbá wù yẹn. Ayé ń gbọ́ mi. Buhari mọ̀ mí, Tinubu mọ̀ mí. Gbogbo wọn pátápátá wọn mọ ẹni tó ń jẹ́ Yorùbá Wuyì, wọn ní mọ̀ mí kẹ̀. Ṣọ́ fẹ́ gbé yín? Who dey sọ? Who dey sue? Who dey sue sue? Who dey sue sue? No more nonsense. Ẹ gbọ́dọ̀ ṣe dáadáa sí ìlú fún aráàlú. Gbogbo yín lẹ ń travel lọ sí òkè òkun. Ẹ rí bí wọ́n ṣe ń ṣe ń bẹ̀. Wá ṣe pákó bridge, wá ń dé fìlà kiri. Àfòyìnbó àgbákò òyìnbó fò ni. Ó sá lọ sí TVC, ẹ gbà mí o, ẹ gbà mí, Yorùbá Wuyì fẹ́ pa mí, ẹ gbà mí, ẹ gbà mí. Desmond Elliott, wálé wálé. Mi ń ṣọ̀tá ẹ̀. Mi ń ṣe ọ̀tá ẹ̀. Ọ̀tá ìtúlù ṣe ni mo jẹ́ fún ẹ. Mi kì í ṣe ọ̀tá àwọ̀ fúnra rẹ̀. Iṣẹ́ ọwọ́ ẹ̀ tó ò ṣe tó dáa ni. Kì í ṣèwọ nìkan. Gbogbo yín pátápátá ni. Tíyàn bá ní ìkà 10, ó máa fi 9 ṣe rẹ̀ ẹ̀. Ara ìkà 10 tẹ ní lẹ fi lé àwa sẹ́yìn òdì. Tẹ bá ṣèlú dáadáa ní tìlú dáa. Àwa ò ní sákò lè. Àti sákò lè ṣàti wà lẹ́yìn òdì. Kò sí wàhálà. Ẹ̀yin òdì tàwa yìí, Ọlọ́run. Ògùn alájẹ ń gbọ́wọ́. Ibi àti máa ṣàlàyé fara ayé ń tẹ́ pẹ́ tún lù ṣe. Ẹ ṣe ní tún lù ṣe. Ayàn yín síbẹ̀ kẹ́ lọ represent wa ni. Àbá yẹn ní ẹ àwọn ọ̀dọ́, ẹ fún àwọn ọ̀dọ́ láàyè, ẹ jẹ́ káwọn ọ̀dọ́ ó sanjọ́. Ẹ̀yin ọ̀dọ́. Desmond Idiot. Oh, sorry sir. Desmond Elliott. A ní ọ̀dọ́ nìyẹn. Celebrity nìyẹn. Actor nìyẹn. Òun act Yorùbá movie. Òun act English movie. Lọ sí house kó lọ act fún wa. A mọ̀ pé wọ́n ń kọ street fún ẹ tẹ́tẹ́lẹ̀ ni. Òde house ò lè act. Àfagbádá. Agbádá. Wọ́n wá pa àwọn ọmọ ní Lekki toll gate ní 2020.
Wá bọ́tà. When I check the comment section, I see all these children insulting, cursing. Ó ń sọ òyìnbó òfò. A ní wọ́n pa odidi àwọn ọmọ. Ó ní wọ́n àwọn student, àwọn children. Grandpa Desmond Elliott, na you be our papa. Orí ẹ̀ sọnù lọ́rùn ẹ̀. Grandpa, okay. Now you are telling us, yeah, I am emotion. I was emotion there. You were emotion, right? Your emotion, your emotional blackmail can only say the comments of the youth, the bad side of the comment of the youth, and not the bad side of what happened on October 20, 2020. Are you not ashamed of yourself as a youth? You were elected to go there as a youth. Láti lọ represent mouth wa, to be our mouthpiece, to be our loudspeaker. You got there, wá ṣe pala, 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 pala. You can't even represent us. You can't act on our behalf. We choose you as an actor. Desmond Elliott. So lè sá lọ sí TVC kán gbà ẹ̀. Ẹ̀yin tẹ́ bá mọ̀ TVC. TVC ni program tí àwọn Jùmọ̀kẹ́, àwọn lady kan Àjíà and co tí wọ́n máa ń ṣe. Wọ́n máa ń ṣe Your View. Your View ni Desmond Elliott lọ. Ó ní nà ó ní lẹ́gbẹ̀ẹ́ mi. Ó ti tọrọ àforíjì o. Ó ní ẹjọ́. Desmond Elliott, so you can apologize. Oh. So àwọn tó ní ká máa sọ̀rọ̀ fún yín, ẹ máa rí àwọn àgbààgbà fín, ẹ máa tó wá ti wà ń bẹ̀, they are in power. Àṣà àwọn náà fún yín lágbára, àṣẹ ẹ̀ lè. So Desmond ẹ̀ lè. Even though you went to TVC and you are still covering lies with lies with lies. I know. Politics is about lies. But ẹ try. Nínú irọ́ yẹn, ẹ máa fi òótọ́ díẹ̀díẹ̀ kún. Òótọ́ ni pé kẹ́ ṣe táráàlú fẹ́. Tí ẹ bá tẹ̀lé ṣe gbogbo ẹ̀, ìwọ náà wò ń sìn. Ó dé TVC. Ó ní ẹ tó bá ti rìn láàrin títì, àwọn èèyàn máa ń ṣépè fún ẹ. Àwọn èèyàn ò ṣe ní ṣépè fún ẹ. Ara ń kan àwọn aráàlú, ara ń kan àwọn ọ̀dọ́. You always come outside and speak English, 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 English. Tó bá yẹ pé bí Nàìjíríà ṣe rí nígbà tí wọ́n lọ sí school, nísìn ló ṣe rí ìgbà yẹn ni. Ṣé wàá gbóyìnbó? Bí ọmọ ata plantain ní títì ni. Buy plantain chips, ọmọ yunifásitì ń kiri, ó ń kiri làkàsẹ́rà nínú hold up. What else lẹ fẹ́? Owó tó wà Nàìjíríà tó pin. Ó tó kẹ́ ṣe dáadáa. Ó yá, Desmond Elliott, come. Desmond idiot. Ah, oh, sorry. Desmond Elliott, come. Come closer. Jẹ́ sáré bẹ̀rẹ̀ àwọn questions kan lọ́wọ́ ẹ̀. Súnmọ́ bí máa bẹ̀ kí ló tó wá ń bẹ̀rù sí ṣe máa gé ẹ jẹ ni. Aláìmí ní gé ẹ jẹ. Desmond Elliott. Ó ṣe wá ta kété báyìí. Súnmọ́ mi, come over, come nearer. Ó yá, súnmọ́ bí. Jẹ́ ń bèrè kinní kan lọ́wọ́ ẹ̀. Because ọ̀sọ́ lórí TVC, ó lóò ti lo 8 years nínú politics, right? 4 years tí wọ́n yàn ẹ́ sórí àga. Ta ni kò lọ represent àwọn youth? Kò lọ speak ní house fún wọn. 4 years yẹn, Desmond Elliott, sọ fún mi. Youth mélòó ló fún ní scholarship ní Surulere? Ní constituency, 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 ní constituency ẹ̀, àbí constituency, àbí constituency ní Surulere, youth mélòó ló fún ní scholarship? Àwọn brothers bàtẹ́sọ di agbèrò tí wọ́n ń tẹ̀lé yín, ẹ ti rún tí wọ́n mọ́gi, àwọn tí ń ṣe agbèrò tẹ̀lé yín. Ọmọ ìjọ owó sùsùn yọkọ̀ kó lọ sí bus stop ní Surulere yẹn, bóyá stadium ló lọ ni, bóyá barracks ni, bóyá anywhere ní Surulere, pé ẹ̀yin agbèrò tá ti rún ti yín mọ́gi, ẹ mú ọmọ yín wá kí n fún ní scholarship. Àwọn náà bímọ, àbẹ́wọ̀n pọ́n bímọ ni. Ọmọ agbèrò mélòó lẹ fún ní scholarship? Kò sí, kò lè fún wọn, o lè fún wọn, o lè níyìn. Constituency, Desmond Elliott, school ní pákó mélòó ló kọ́?
Fún àwọn ìyá elépo, ìyá aláta, ìyá ọlọ́sàn, àǹtí tailor tó wà ní bus stop tí wọn ò lè dá sanwó school ọmọ, school ní pákó, public school, kó tiẹ̀ wá mú igi kalẹ̀ báyìí, kó ní kó bẹ fi lálẹ́ ọ̀nà ráǹdì ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ ní agbára tí wọ́n lọ sí private school o, tí wọ́n lágbára tí kò mọ lọ sílùú òyìnbó, bẹ́ẹ̀ ṣe kọ́ ọmọ tí ń lọ sílùú òyìnbó. School ní pákó mélòó ló kọ́ fún àwọn tó wà ń Sùúrùlérè? Ò ní kọ̀ agbádá òfò, fìlà àyàlẹ́ máa dé káàkiri. You swim in millions. Owó aráàlú ni. Bẹ́ẹ̀ kọ́lé tẹ kọ́ àṣẹ fún aráàlú, kò sí thank you ń bẹ̀. Akànlẹ̀ appreciate, ká applaud yín wípé ẹ ṣe dáadáa, tó owó aráàlú ni. Ẹ wá ń gbọ̀n sí, ẹ wá ń sá kíjokíjo, ẹ wá ń sáká sáré lọ sí TVC. Mi ò tí parí case ẹ o. Kò pákó bridge tó ṣe, are you not ashamed of yourself? Are you not so ashamed? Kò pákó bridge tó ṣe, ẹ bá mi gbé tọmọbìnrin kan sí, ẹ wò, Miracle lórúkọ ẹ, obìnrin lòun, councillor ni, councillor ní eléyìí. Owó car allowance tí wọ́n fún ló fi ṣe bridge. Obìnrin bìnrin, ìwọ ọkùnrin tó sódò ọ̀rọ̀ mímọ́ dì, ó pákó bridge tó ṣe fáwọn èèyàn. Eléyìí bá ní pákó, ó sọ délé wọ́n á dé ẹ, torí pé àwọn aráàlú náà, àwọn onídìí 800,000 tó máa fi ṣe ẹ fún kọ́kọ́ fún wọn 400. Why can't you go outside? Ó bọ́sítà, ó pọ́ ọmọ kú síbẹ̀. Then why can't you avoid that kind of rubbish to happen again and say, "Oh, irọ́ o, ó yá, bíríìjì yìí pákó ló ṣẹlẹ̀ tí omi fi gbé ọmọ lọ. Okay, nígbà tí mo ti débẹ̀ yìí sìn, no more pákó bridge." Kò ní kàn wọ èló ló fẹ́ fi ra cement, èló ní granite tí ò sówó, èló ní Sùúrùlérè generate? Sùúrùlérè tó bá ti mú Lagos Island tán, wọ́n mú Sùúrùlérè ni. Èló ní Sùúrùlérè generate tó lè ṣe bridge fún wọn? Kò tẹ̀ wá wo area kan, ó yẹ bá mi kọ́ school síbẹ̀, káwọn tálíkà máa lọ síbẹ̀. Ṣé wọ́n máa wá gbọ̀ngbọ̀n òfò, wọ́n máa gbọ̀ngbọ̀n ìyà tó ń gbọ̀n kiri? Ṣé báyìí lè bọ́tà sọ̀rọ̀ sí ẹ? You call yourself honourable. Gbòyìn honourable, ọ̀nà my honourable, my honourable, kò sí ọ̀nà kankan lórí yín. Ọ̀nà ẹ̀yọ̀ kan báyìí tó wà lórí yín kò sí. Look at you, wọ́n ní ẹ̀ta skẹta, wọ́n ní ẹ̀ta skẹta. I am pleading, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ má bínú, because I call you children. Tuale, my honourable, because I call you children, ẹ ṣàánú mi, ẹ má bínú, kíní kan. Not just because you call us children, but because you fail to do your responsibility. I don't just come for you, not just you. I am coming for each and every one of you. Ó fẹ́ gbọ́, mo ti sọ tèmi. Mi ì dẹ̀ tí treat case yín tán. Tọ́lọ́run bá ṣe tó bá wọlé ẹlẹ́ẹ̀kejì. I know for me standing up to tackle you, for you láti fi nǹkan tó ń ṣe sílẹ̀, tó ráyè lọ sí TVC ní gbogbo 4 years, 3 years, 2 years ago, láti sọ fáwọn aráàlú pé ẹ wá bá wa ṣí ní ẹ̀hún kíní ta kọ́ o, school ta kọ́ o, ẹ wá bá wa ṣí hospital kọ́ o. But listen, you can run down to TVC, right? Lórí your view, you can run down there. Okay, tọ́lọ́run bá bẹ́ẹ̀ ṣe, tó bá wọlé ẹlẹ́ẹ̀kejì, you will learn from your mistake. Wọ́n dẹ̀ bí eré má learn. Ajédèjẹlẹ̀ yìí, olóṣèlú ẹ kì í jẹ́ kan kẹ́ ẹ ṣíwọ̀. Tó bá ti kúrò ní chairman, wàá fẹ́ di governor, wàá fẹ́ di kíní kan. The children will still wait for you. Ẹ̀kan látọ́ ni dó máa ń tán ní dó mọ́. Bó ṣe tàn wá dó lálákọ̀ọ́kọ́, bẹ́ẹ̀ tàn wá dó lẹ́lẹ́kejì, wàá sọ pé mistake ni. Àtọ́lọ́ tó yẹ bá dẹ̀ bá ẹ ṣe, tí ẹlẹ́dàá ẹ̀ ṣẹ̀dá ẹ̀ tó bá bá ẹ ṣe, tó o bá lulẹ̀, tí ìṣẹ̀dá ẹ̀ bá bá ẹ ṣe, tó bá lulẹ̀, the next person tó máa lọ síbẹ̀, orí tiẹ̀ máa pé. He or she will learn from your mistakes. Á fi ẹ́ ṣe àríkọ́gbọ́n, kò ní fi ẹ́ ṣe àríkọ́ṣe. This is the time. This is the revolution time. This is the revolution time. Ayé digital eléyìí o, kò kí n ṣe ayé analog.
A fẹ́ káwọn ọmọ tiwa náà ṣoríire. Desmond Elliott, buckle your shoe, tighten your belt, wake up from your slumber. We don't send you there to go and sleep. I send you lọ sí house, ẹ débẹ̀, you were sleeping, snoring, and you were even dreaming. Everything that ṣe fún wa, you did it in your dream. And when you wake up, you don't even know power aráàlú kan wọ́n ṣayé. What of àwọn ìyá oní pọ̀nmọ́ ládùúgbò, àwọn ìyá ọlọ́sàn ní barracks bus stop, àwọn ìyá ọlọ́sàn, àwọn ìyá oní kíní? What of tó bá ṣe loan fún wọn? As a chairman, loan ni owó ń wọlé, ẹni generate owó ń sùúrù lérè. As a chairman, ó yá, loan ni. Ìyá onípọ̀nmọ́, ìlú lè fún ara pín ní pọ̀nmọ́. Ìyá ọlọ́sàn, ìlú ní basket ọ̀sán. Mo nǹkan tó máa béèrè lọ́wọ́ ẹ̀ nísìnyí wá fún wọn o. See your life. Olókùn tán ní kó ṣe tó lẹ́ẹ̀kan ni tó lóun ò lè ṣe tó tòtò, ó ti ń ṣe tó ní gbàgbà. You see what you guys are going through now. Ẹ dẹ̀ tí rí nǹkan kan. This is revolution time. Ẹ ti lo ayé àwa, àbínú, àmọ́ ayé àwọn ọmọ tó ń bọ̀ yẹn, à nígbà kẹ́ lò. We don't want our brothers, our sisters to be ọmọ ọ̀tá again. Agbèrò work is normal. Yes, I was once an agbèrò l'Amẹ́ríkà maybe. Mo ṣiṣẹ́ agbèrò nílùú yìí. Agbèrò are meant to be respected because they do respect themselves. And we want to drop out, drop out, drop out. So you want the fathers to serve you as agbèrò while your children study abroad. So when your children comes, we want our husband, our brothers, our sisters that are serving you as agbèrò now. Tẹ́ ẹ rán wọn níṣẹ́ dé tòrótòró. You want them to continue while your children are studying in abroad. Desmond Idiot. Oh no, sorry. Excuse me. Excuse my words. Not Desmond Elliott, Honorable Desmond Elliott. Not just you. I am talking generally now. Gbogbo yẹn tí kò mọ yín lọ sílùú òyìnbó. Your children are studying in abroad. So ẹ lè ṣe school fáwọn ọmọ tiwa. Táwọn tiwa bá wá dá àwọn yín bá dé láti ìlú òyìnbó. Àwọn ọmọ tiwa wọ́n tún wá sin àwọn ọmọ yín. Is that your plan? Kò lè work. Yes. Gbogbo yín plan yín nìyẹn. Wàláì kò lè work. Kò lè work. Àwa ti jẹ̀yà fáwọn ọmọ wa. Àwa ti suffer. Kí àwọn ọmọ tó ń bọ̀ kí wọ́n lè rí ìfàyè kò ní. Kò lè work. I know ànígbà. Yes, ànígbà. When we elect you there, you are there to serve us. You are a public servant. You are there to wá ojú rere wa láti ṣe dáadáa sílẹ̀ wa. Not àwọn máa wá ojú rere yín. Ẹ ṣé àmà ìyàwó mi bímọ, ẹ help mi, ẹ ká fún ẹ 50,000. No, no. Provide iṣẹ́ gidi fún àwọn tó wà ládùúgbò ẹ̀. Then tí àwọn bá bímọ, wọ́n á lọ ṣiṣẹ́ yẹn nínú salary wọn. Wọ́n á lọ ṣèkómọ whatever tó wọ́n fẹ́ ṣe nínú salary wọn. Àfẹ́ wojú yín ká tó jẹun mọ́. Desmond, Maisha, Shiama, Shiamano, Shiama, Shiama, Shiamano, Desmond Elliott, Shiamano, Suhaili. Ẹ ṣe dáadáa, ẹ má sọ gbogbo àwọn ọ̀dọ́ ọmọ ọ̀tá tán. Ẹ ṣe rere kó dára. Ẹ ṣayé rere kó dára o, ẹ̀yin láyé kan, ó yá ẹ ṣayé rere. Desmond Elliott, ẹ ṣayé rere. Bàbá Tinubu, ẹ ṣe rere. Sanwó-Olú, ẹ ṣe eré kó dára o. Fáṣọlá Gbàjàbíàmílà Ọbaṣà, ẹ̀yin láyé kan, ẹ ṣayé eré. Olúgbọ́n ṣe eré ó dára. Àrẹ̀sà ṣe eré ó dára o. Ọ̀rọ̀ ọgùn ilé ìlà o, ó ṣayé eré. Ó yá ẹ ṣayé eré kó dára. Ẹ ṣayé eré kó dára o. Ẹ̀yin láyé kan, ẹ ṣayé eré. Olúgbọ́n ṣe eré ó dára. Àrẹ̀sà ṣeré ó dára o. Ẹ̀yin láyé kan, ó yá ẹ ṣayé eré. Yorùbá Wuyì lórúkọ mi.
Yorùbáwùyí ni mò ń jẹ́. Èmi àti yín àjọlẹ̀pọ̀ ni wàhálà. We gather day, we come together. See you. I love you guys. My Desmond, má gbádùn ayé ẹ.